Jaiye, sórí pé o ò ní làákàyè bó ṣe wù kó kéré mọ́. Níwọ náà, kí ni reason tó ṣe ní kí egbére kan wá fún mi ní divorce paper?
Shut up! Always fighting, always fighting. One day I will kill the two of them.
Ojú passport nínú. Ah! Ah!
Tó bá súnmọ́ mi máa gún ẹ pa.
What nonsense is that? Báwo ló ṣe máa expect ní pé kí obìnrin àjòjì kó bá mi gbé oyún ọmọ? No, really? So kọ́mọ rẹ kó bẹ̀rẹ̀ sí wùwà àjòjì, ìwà ẹni ẹlẹ́ni sí mi, kó gbá mi létí, right?
Ah! Ah! Madam, ẹ kò jẹ̀bi rárá.
Àwọn ẹbí ẹ kọ̀ ẹ́. Owó òṣì tó ní lọ́wọ́ tó gbójúlé yìí, owó yẹn dá ojú tì ẹ́.
Am I God? Èló gan ni kidney tó ń torí ẹ̀ fẹ́ yọlé ayé lẹ́mìí mi? Èló ló ń ta kidney? No, no, no. Maybe you should name the price. Name it. Let me pay you back.
Torí abẹ́rẹ́ tí mo gbà àdúgbò àti wọn abẹ́rẹ́ wèrè ni. Tọ́gà bá sọ̀rọ̀ sí yàn báyìí bí ìgbà tọ́lọ́wọ́n ṣẹ̀dẹ̀ yẹn ni, á dàbí kí n pa wọ́n. Ṣùgbọ́n ọ̀gá ni. Àwọn ọmọkùnrin wọn fi hypertension ṣeré o. Bó ṣe ń pariwo yẹ ẹ̀jẹ̀ rú, ó dà sí ẹ wẹ́.
Jaiye, ẹranko mà ní ọ. You want to silence me with money? Èmi, ó fẹ́ fi owó dí mi lẹ́nu.
Èmi tí mo ń gẹ̀ẹ́sì lọ káyọ̀ wọlé.
Mo wá fẹ́ promise ẹ ní nǹkan ẹyọ kan. Sórí marriage yìí, èmi àti ẹ, a máa jọ kú síbẹ̀ ni. Ìwọ òpònú àgbàyà, self-centered human.